Ọmọ Markaz wípé rábítà ẹ̀yin lẹ ní. So bí fíkra yẹn, fíkra rábítà ni bàbá wa wò wípé ní South West yìí, ẹ jẹ́ ká dá rábítà lẹ̀, káwọn wá pè ní Rabitatul A'imma
wal Ulama ní bilad Yorùbá.
Báwo ni Fúlàní ṣe lè máa jẹ́ gbáṣọ́ Bọ́lájí? Báwo ni ara síyásà tí wò mọ̀ ló fà á? Fúlàní ó ti yóò dàpọ̀ mọ́ràn ìran tó ń bá bẹ, yóò sì lò papọ̀ mọ́ wọn, yóò sì gbédè wọn dáadáa. Yorùbá wo ló lè bẹ̀rẹ̀ nítorí
Láyé láyé ló kù ní.
Nílẹ̀ Yorùbá ó wà fún gbogbo imam tó bá jẹ́ Yorùbá, tó bá jẹ́ ilẹ̀ Yorùbá. Now kò sí fún wọn ọmọ Ìlọrin o.
Torí lẹ́yìn òsínlẹ̀ Yorùbá.
Tó ń gbélẹ̀ Yorùbá nínú kò sínú tíra a sọ̀rọ̀ lọ síbẹ̀. So àwọn nǹkan wọ̀nyí ó sì yẹ ká sọ̀rọ̀ síbẹ̀ torí pé fíkírà tá a fẹ́ sọ̀rọ̀, fíkírà máa ń ṣiṣẹ́, ó lè má sínú tíra. Fíkírà máa ń já wá gbà mí tí èèyàn bá ń sọ̀rọ̀, tó ní wáàsí bá ń ṣe wáàsí, fíkírà á kàn já wá, yóò ṣe mọ́nú wáàsí, kò kọ̀ yẹn kalẹ̀. Fíkírà ẹlòmíì yóò wá nígbà tó bá ń ṣe, torí kótóbà Sheikh Adam, kótóbà wọn tẹ̀rẹ̀tìjáàlù ni wọ́n yí kọ́ kalẹ̀. Kódà ìgbà míì wọ́n máa lọ láti ọ́fíìsì ni wọ́n fẹ́ ṣe útúbà, wọ́n lọ mọ́ṣáláṣí. Lẹ́nu ọ́fíìsì sí mọ́ṣáláṣí yẹn ni fíkírà kan náà wá fẹ́ sọ fẹ́ wá. So gbogbo àwọn àfikáàrù wọ̀nyí àtàwọn ọ̀rọ̀ wọ̀nyí, ààyè ògbà míì láti máa dà wánẹ̀ kò di tíra. So ẹlòmíì wá wà níbí, yóò gbọ́ útúbà mi lógọ́ wà ṣe ìjàmbá fún, kò ní lè sọ, kò sí ní lè bọ́ta. So ẹni tó bá wá fẹ́ sọ ní sí tó fẹ́ bọ́ta, afúnláyè láti ó jẹ́ Yorùbá, tó bá fẹ́ sọ Yorùbá, sọ Yorùbá. Ó ní ẹ.
Àyè ti sílẹ̀ fáwọn oníwàásí.
Ọ̀rọ̀ náà mo ti ń sọ tipẹ́, mo sì kọ́ lẹ̀. Ó túbà tí bàbá bá wa sọ ní 40 ọdún tí wọ́n ṣe kọjá, nìkọ́ọ̀tù mẹ́ta tí wọ́n sọ fún gbogbo àwọn ọmọ Markaz. Mo bi onílé márùn níjó ní mo ní nìkọ́ọ̀tù yẹn sọ mọ́, ó lóun wà ní Saudi gbà náà. Àwọn nìkọ́ọ̀tù náà ni alákọ̀ọ́kọ́ wọn làwọn fi gbogbo wa fún Adamu qabuli tarbiya ba'da qabuli ta'lim, alákọ̀ọ́kọ́ nù. Wọn lẹ́lẹ́kejì al-i'tirafu bis-sabiq, al-i'tirafu bis-sabiq. Ẹlẹ́ẹ̀kẹta wọ́n ní tàhádàwó tàhábáwó. Mẹ́tẹ̀ẹ̀ta yìí ni wọ́n pe kókó ohun táwọn bá gbogbo wa sọ ní útúbà tí wọ́n ṣe ń jìmọ̀ yẹn. Mo kọ́ lẹ̀ sílé ló jẹ́ kí n rántí. Ẹni Ọlọ́run bá lọ́wọ́ wà ń bẹ̀ tó lè jẹ́rìí pé bẹ́ẹ̀ ni mo wí ni wọ́n wí ń jọ yẹn. Bọ́lá ọ̀bá ni wọ́n lè bá lè ràn wá létí. Ìtají tèmi tèmi fẹ́ sọ ní Yorùbá nù. Salamu aleykum. Nípa tó ní fíkìwù dé, nígbà tá a lọ sí Cairo, mo rántí pé àfa jẹjẹ wà ń bí, àfa kan kọ́ wa ní fíkìwù. Ọ wà ní fàkìhà ìsà fàhìmà wà fàkọ́ha ìsà sábàkọ́ gẹ́rẹ́ fil fahm. Wọ́n ní wà fàkọ́ha ìsà kánà lahu fíkìwù lahu ìsà kánà fíkìwù lahu sẹ̀jíyà. Wa salamu aleykum wa rahmatulahi wa barakatuh.
Ẹ bá mú microphone wa, bàbá wa fẹ́ sọ̀rọ̀.
Ẹni tí ó sọ̀rọ̀ oríṣi méjì lèèyàn. Ẹni tó fẹ́ parọ́ ó wà. Ẹni tó fẹ́ parọ́ yẹn ó nídìí tó fẹ́ fi parọ́. Ìdí tí ó fi parọ́, kó máa wá iyì tí ó sí láti rà fún rẹ̀, yóò mú parọ́ tó bá ń sọ̀rọ̀. Èyí téèyàn bá sábà lẹni tó fẹ́ sọ òótọ́ téèyàn dẹ̀ ti mọ̀ níwà ẹ̀. Àfáà láti olóòótọ́ ni.
Allah, alhamdulillah, alhamdulillah.
Kò ní parọ́. Ẹ gba gbogbo nǹkan tó wí yẹn.
Allah, alhamdulillah.
Ó wà bẹ̀ o sí bẹ̀ o gbà á.
Allah.
إذا قال الحبيب فصدقوه فإن القول ما قال
الحبيب
فإن القول ما قال الحبيب.
الأستاذ عبد الحكيم عبد الرحيم البدوي، أين هو؟
Ìṣẹ́jú 2.
Kò tí ẹni tó bẹ́ẹ̀. Ọlọ́mọ ṣàjẹ́rí àwọn bàbá wa pẹ́. Ìbéèrè ni èmi fẹ́ béèrè. Nínú iṣẹ́ pàtàkì tí Mọ̀lánà Sheikh Adamu gbé ayé ṣe, òun ni Rabitatul A'imma wal Ulama fi biladi Yorùbá. Mo rí wípé ọ́fíìsì tó wà ní Rábítà yìí, gẹ́gẹ́ bí àwọn bàbá wa ṣe ṣàlàyé fún wa lọ́njà rẹ̀ wọ́pẹ́, ọ́fíìsì àwọn àìmà, ọ́fíìsì àwọn mudarisun, ọ́fíìsì àwọn wàìzùn àti ọ́fíìsì àwọn àfa al-ulama. Tẹ́lẹ̀mí bá ń ṣe wá sí nílùú yìí, èyàn fẹ́ lè béèrè pé ṣé o sáwọn àfa mi nílùú tán lè correct yìí. Mo fi ṣàpèjúwe, kí ló dé tí àwọn ọ́fíìsì yìí ò fi bẹ́ẹ̀ máa ṣiṣẹ́ gẹ́gẹ́ bí Mọ̀lánà Sheikh Adamu ṣe fẹ́?
Ìbéèrè yẹn bàbá wa ní àwọn ìfọ̀lá sí bàbá dáhùn ẹ̀ ní sí àbí bàbá ń sọ̀rọ̀.
Ká dáhùn ẹ̀ ní sí báyìí náà.
Náà Rábítà bàbá ló dáálẹ̀ biduni nikosh. Sẹ́nìkan wà dá nǹkan lẹ́hún fúnra ẹ̀ ní ó máa pè èèyàn síbẹ̀ pé òun ló máa jóyè ẹ̀ fún rẹ̀. Yóò pè èèyàn ní ẹ wá ẹjẹ́ adá nǹkan báyìí, ẹjẹ́ adá nǹkan báyìí. Ní tí bàbá ṣe nìyẹn. Bàbá ló ní fíkàrà gbogbo ẹ̀. So fíkàrà tí bàbá ní yìí láti ṣe munaza àbí istiklalu tam fún ilẹ̀ Yorùbá, òun ni al-istiklalu tam fún ilẹ̀ Yorùbá, òun ni istiklalu tam yìí. Wọ́n kúrò lábẹ́ Haúsá torí gbogbo wa ẹ sultanu, ẹ sultanu, kò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Wọ́n sọ pé sultanu Nàìjíríà, sultanu Sokoto, ẹ máa gbọ́, sultanu Sokoto. Ìwọ tó bá kí ń ṣara Sokoto, kí ló fẹ́ wá débi? Ọgbọ́n mi. Ẹ bá lọ wọnú Islam fi Nàìjíríà, ẹ bá dẹ̀ gbọ́ ọ̀rọ̀ bàbá wá sí wọn, ní tí mo wí yóò yìí. Yóò múyàn padà díẹ̀ sínú ìtàn wọn, sínú ìtàn Usman bin Fodio. Usman bin Fodio ní tó padà di Nàìjíríà lénìí, kìí ṣe ìlú ẹ̀.
Àgbọ́yé.
Ní tó padà di Nàìjíríà lénìí,
Kìí ṣọmọ ìlú yẹn.
Generation náà tó ń bọ̀ àti Fúta Malo, Fúta Mali, Fúta Jallo, Fúta Tóòrò, mẹ́tẹ̀ẹ̀ta ni. So Fúta Tóòrò, Fúta Mali, Fúta Jallo, mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Ó rìn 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 rìn, ó fi dé ibi tó ń jẹ́ Sokoto lẹ́ni. Kò sí hùdúrù geography yà ń gbà náà. Ilẹ̀ wa rèé, ilẹ̀ kìíní rèé, kò sí. So ó dé Sokoto yẹn, oko ni, oko, kìí ṣèlú ńlá, oko ni. Bọ̀rùnú tí ń bẹ ṣáájú kó tó bẹ. Bọ̀rùnú yẹn ló ní àlákọ̀ nílẹ̀ Lárúbáwá. Àlákọ̀ tó nílẹ̀ Lárúbáwá yẹn, ó ní dázáàrí débi wípé Ruwaku Bọ̀rùnú ó wà lázàrí kó tó di pé wọ́n dá Madinatul Buhus àti kíní àwọn kìnílẹ̀. Èmo débẹ̀ mo mọ̀. Ruwaku Barnawi yìí nínú Azari ló wà, ọwọ́ òkè báyìí ni nínú Azari yẹn. So alákọ̀ bí tí ó wà nìyẹn. Borno wà nínú Borno Empire, ó ti wà ṣe la yustahan bihi. Now àwọn Borno pẹ̀lú tó ti lágbára yẹn, Usman bin Fodio ẹ bá wọn jà, ó gbógun bá wọn jà, kò wí ni wọn. Iṣẹ́ tí mo wí ni wọ́n jẹ ọba ní Kánò, gbogbo ibi tó fún ọlọ́pàá yẹn.
Ok, ó wá fẹ́ àsìkò tó ó ní àbúrò Muhammad Bello, Abdullahi Bello, àáfàá ni. Bello lọmọ ẹ̀hẹ́n.
Bello lọmọ.
Bello.
Abdullahi ni àbúrò.
Abdullahi làbúrò.
Bẹ́ẹ̀ni.
Àáfàá ni, ní àáfàá tààrà. Wọ́n á wí pé tóun bá fẹ́ fi ipò yìí lẹ̀,
àbúrò òun.
Àbúrò òun yìí yóò ta ọmọ òun láyà, yóò fẹ́ gbà torí ó mọ kíw. Usman bin Fodi ẹ̀ náà ó mọ kíw dáadáa, àbúrò ẹ̀ náà mọ kíw, ọmọ náà ó mọ̀. Ọ wá pè wọ́n, ó ti wá sọ fọ́mọ yìí pé tóun bá ti sọ pé ta ni ó jẹ jífà, ṣé jífà ní nínú ṣẹ̀ríà haram ni, jífà lòun ó gbé. Tó bá sọ pé ta ni ó jẹ jífà, ìwọ sọ pé wọ́n jẹ ìwọ, òun sì mọ̀ pé àbúrò Abdullahi kò ní jẹ́. Ìmọ̀ ok, ta ni ó jẹ jífà? Abdullahi ló wọ́n jẹ. Muhammad Bello sọ pé òun ó jẹ. Ah, ìwọ ló jẹ àlífà lẹ́yìn. Ok, Abdullahi tí ó wá fẹ́ jẹ yẹn, tí ó fẹ́ ṣe kíní náà, wà lọ dá gbáǹdù kalẹ̀ fún ní Kebbi State. Gbáǹdù tí wọ́n dá kalẹ̀ fún yẹn, ọba lòun náà, àmọ́ kò ń ṣe sultanu ibi tí ó yóò máa wà lábẹ́ sultanu ni. Àwọn tí ò yé, àwọn kan tí ò yé wọn nìyẹn bí wọ́n rò pé agbára ẹ̀ délẹ̀ Yorùbá, wọ́n rò pé so rábítà. Nígbà tí wọ́n fẹ́ dá rábítà lẹ̀ 1962 ni wọ́n darí Ahmadu Bello, òun fẹ́ jẹ, ó fẹ́ jẹ sultan, àmọ́ jíjẹ sultan tó fẹ́ jẹ sultan yẹn ni òjé ó kúrò ní north. So ìbò tán dì tí wọ́n wọlé lòun ṣe dúró premier, ló fi Sardauna ló fi jẹ prime minister, Àbálẹ́wà ló fi jẹ prime minister. Ìfijẹ prime minister yẹn yóò jẹ́, yóò máa wo Sókótó lọ́ọ̀kan báyìí, kò ní jìnnà síbẹ̀. Iṣẹ́ ń gbọ́ mi? Iṣẹ́ ń tẹ̀lé mi? Ah. Ó wá jásí pé òun ni head of government, òun ni head of government. Ahmadu Bello, àbí kí lorúkọ ẹ̀ jẹ́? Balewa yóò máa tẹ̀ fún ni, torí òun ló fi síbẹ̀, afọbajẹ lòun, afọbajẹ ni. So head of government tó jẹ́ yìí, ó jẹ́ kí kó máa represent Nàìjíríà ní alamul arabi wal islami. Ó jẹ́ kó máa represent Nàìjíríà ní alamul arabi wal islami. So ìgbà tí wọ́n fẹ́ dá Rabitatul Alami islami lẹ̀, wọ́n pè gẹ́gẹ́ bí head of government Nàìjíríà kó wá kàmú asis mushtarik fi Rabitatul Alami islami. Ẹni tí wọ́n fi jẹ secretary nígbà náà, wọ́n pè ní Kamilu Sheriff. Kamilu Sheriff yìí, ó ti dá bàbá mọ̀, Lárúbáwá ni, ọmọ Masari ni. Ó dá bàbá mọ̀, but ọmọ Masari tó jẹ́ yẹn, ìgbà tí Ikhwan tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ kíní tán gbàjọba, Ikhwanul Muslimin tí wọ́n gbàjọba, ọba tí ó jẹ tó wà ń bẹ̀ tí wọ́n fẹ́ overthrow Farouk tó fẹ́ overthrow yẹn, làwọn sọ́jà bá sáré take over, wọn jẹ́ kó dọ́wọ́ Ikhwan.
À ń tẹ̀lé yín sà.
Wọn jẹ́ kó dọ́wọ́ Ikhwan yẹn tán sáré gbà. Nagib, òun ni Jamal Abdel Nasir tí síwájú ní sọ́jà. So ó ṣe fọ́dún kan, ó yẹ kúrò. Yíyẹ tó yẹ kúrò, Jamal Abdel Nasir fi take over. Bó ṣe take over ni ó fi ń wọ́n fi ń bàjọba yẹn lọ. Ìbàjọba tó ń bàjọba yẹn lọ ni wọ́n lé àwọn Ikhwanu yìí táwọn yìí, nínú wọn ni Kamilu Sheriff yìí.
So ó lọ sí Ordon, ó lọ gba jìnsíyà bẹ̀. Ìlọ sí Ordon yẹn tó gba jìnsíyà ló fi dọmọ Ordon, kò lè padà sí Masari mọ́, òun ló sì kílèmù Masari mọ́. So Ordon ni ìjẹ́ Ordon ẹ̀, Ordon tó jẹ́ yẹn ni awalu sifara tí Ordon máa sẹ́ndì sí Nàìjíríà, Kamilu Sherifi. So Kamilu Sherifi ó jẹ sẹfíìrù ní Nàìjíríà yìí. So ìgbà tó máa dára bí kalẹ̀, ó ti dá bàbá mọ̀ nígbà tó jẹ sẹfíìrù yìí. Kódà ìjọ tí wọ́n ń sìn lọ, bàbá kó àwọn markazi ń gbà yẹn. Wìdá wìdá ayákábílà Sheriff fasir fi ri'ayati rabbil wara. So bí wọ́n ṣe kọ orin yẹn ni wọ́n fi tẹ̀lé lọ tí wọ́n fi sìn. So sísìn tí wọ́n máa sìn tó lọ ni wọ́n bá ń pé ok, Rabitatul Alamil Islami, òun tó ti mọ bàbá bẹ́ẹ̀ sí bàbá ti mọ́, ó dá bàbá pè lọ́tọ̀ ka odùwìn khas munfarid fi Rabitatul Alamil Islami. Bàbá ṣe ń jẹ́ olúwo tàṣísí nínú Rabita.
Allah.
So bí fíkra yẹn, fíkra Rabita ni bàbá wa wò wípé ní South West yìí, ẹ jẹ́ ká dá Rabita lẹ̀.
Allah.
Táwọn wá pè ní Rabitatul A'imma
Wal Ulama fi biladi Yorùbá.
Táwọn kan bá sọ wípé àwọn dá lẹ́ni, àwọn làwọn ń ṣe kíní, ẹ sọ fún wọn bọ́ná ti mọ Rabita. Kẹ́límà yẹn, èwo ló ṣáájú ẹ̀ rí? Ọlọ́run máa ń sọ wípé òun ni badiu samawati wal ard, kò sí kan tó kọ́pì. Òun ni bàbá kọ́pì Rabitatul Alamil Islami, wọ́n wá gbé wá sí Nàìjíríà yìí, kó máa jẹ́ Rabitatul A'imma
wal Ulama fi biladi Yorùbá.
So Sardauna ó ti òun ò mọ fíkra Rabita yìí, kò mọ fíkra Rabita. Ó darí dé, òun náà bá dá Jama'atu Nasril Islam, ó dá kalẹ̀. Jama'atu Nasril Islam, gbogbo ibi táwọn lọ́balọ́ba wà nílẹ̀ Haúsá tó fi dé lọrin wa ni wọ́n dá lẹ̀ sí. Wọ́n pe bàbá náà sí, bàbá wà ń bẹ̀. Ìwà ń bẹ̀ sí bàbá wà ń bẹ̀ yẹn. Bàbá wà pé èyí tán dálẹ̀ yìí, Rabita. So Rabita máa wà ní parallel line pẹ̀lú Jama'atu Nasril Islam ni. So Jama'atu Nasril Islam kò máa jẹ́ òkè ọya, Rabitatul Alamil Islami kò máa jẹ́ ilẹ̀ Yorùbá. Ẹni tó bí nìyẹn. Now, báwo la ṣe fẹ́ dá Rabita lẹ̀ tó fẹ́ máa ṣiṣẹ́? Ẹni orúkọ tó ń jẹ́ yẹn, Rabitatul A'imma wal Ulama. A'imma. So ọ́fíìsì kan máa wà fáwọn A'imma, wọ́n gbé kalẹ̀. Ulama, àwọn àfáà nìyẹn. Ulama wù yẹn, èèyàn lè jẹ́ ó lè jẹ́ ulama, ó lè jẹ́ alim tí ò ní jẹ́ imam, ó lè jẹ́ àfáà tafsiri, akọ́mọ́nkéwú, oníwàásí. Now ìyẹn òun náà jó didi kan. So lábẹ́ oníwàásí, wọ́n á dá kan lẹ̀ tó máa jẹ́ pé Lajnatul Wa'az. Tàkọ́kọ́ yẹn máa jẹ́ Lajnatul A'imma, ìkejì ó máa jẹ́ Lajnatul Ulama, ìkẹta ó máa jẹ́ Lajnatul Wa'az.
Mẹ́ta.
Ó di mẹ́ta. Afa ní àìmọ̀ ẹgbẹ́ síbàdàn tó ń jẹ́ capital. Ìdí tí Rábítà fi wà ń bàdàn nìyẹn o. Ok, ìkan máa wà tó máa já sí pé Lajnatul Fatawa. Lajnatul Fatawa yẹn, òun ni ó máa sọ̀rọ̀ oṣù, bá ti mọ́ṣù, bá ti gbààwẹ̀, bá ti jáde nú ẹ̀. Ṣé máa pé tàbá fẹ́ sọ̀rọ̀ lórí fakihan, a máa mú sọ́mù wal fitr kúwá fi jẹ́rìí.
But eléyìí tá fẹ́ sọ yìí kò sínú sọ́mù wal fitr. Fàtàwà yẹn wọ́n máa ṣe ìdáàrò ẹ̀ láti rábítà ni wọ́n fi jẹ mufti àkọ́kọ́ ń bẹ̀. So bí rábítà ṣe wà ní ẹ ní kúkúrú. Now rábítà yìí, àìmà ulama, àwọn àìmà yẹn á padà sínú risala markaz. Limadha hadhihi risalatuna, limadha nata'allamu al-arabiyyata fi hadha al-markaz?
هذا المركز.
Nata'allamu al-arabiyya kawasilatin
كوسيلة
إلى فهم الإسلام فقط.
Ó dé ní.
نتعلم العربية، نعمل في الحقل الإسلامي لا في الحقل الحكومي.
في الحقل الإسلامي لا في الحقل الحكومي. Ló fa lajnatul mudarrisin. Gbogbo àwọn àfá wọn sí lábẹ́ ìjọba, ìjọba ò sì sanwó oṣù fún wọn.
نفضل العرب.
Báwo la ṣe mánéjì àwọn àfá yìí tí a fi rí wọn kó já? Torí lè kéwùlà náà dálẹ̀. Oh, ẹlẹ́ kéwùlà dálẹ̀ tí bàbá dálẹ̀ 1952. So báwo la ṣe mójútó wọn? Báwo náà ṣe ní máa jẹ haramu tí wọ́n ní kúrò lójú ọ̀nà? Báwo ni wọ́n ṣe máa gbígbé àlàáfíà? Ẹ tó padà sínú tírà àwọn míì, ma la yulamu alayhi ulama'una wa ma yulamuna alayhi. Odidi kan lòun, odidi tírà lòun. Àwọn tírà wọ̀nyí, ibẹ̀lẹ̀ yóò ti mọ àfikáàrù bàbá pẹ̀lú rábítà tá ń sọ yìí. So rábítà yẹn, òdùwíyà rábítà ó wà fún gbogbo àfá nílẹ̀ Yorùbá, ó wà fún gbogbo imam ló bá jẹ́ Yorùbá, ló bá jẹ́ ilẹ̀ Yorùbá. Now kò sí fún wọn ọmọ Ìlọrin o.
Torí lẹ́yìn òsínlẹ̀ Yorùbá.
Tó ń gbélẹ̀ Yorùbá. Oh.
Àgbọ́yé sà.
Torí Ìlọrin ilẹ̀ Haúsá ni. Ìmáàmù Ìlọrin ò sì sínú rábítà. Ọba Ìlọrin ò sì ṣọba Yorùbá. Ìtọ́ra ń sọ Yorùbá.
Sọ Ìlọrin di
Ẹ wá ní pé ẹ báwo ni kọ́ Yorùbá ṣe lè máa Fúlàní ṣe lè máa jẹ́ Kọ́lápọ̀, báwo ni Fúlàní ṣe lè máa jẹ́ Gbáṣọ́ Bọ́lájí, báwo ni ara síyáṣà tí wò mọ̀ ló fà á. Fúlàní ó ti yóò dàpọ̀ mọ́ràn ìran tó ń bá ń bá bẹ, yóò sì lò papọ̀ mọ́ wọn, yóò sì gbédè wọn, kò ní má ṣà wọn, kò ní mú àṣà wọn. Ẹ́
Bó ti wà láàrin Haúsá tí Fúlàní ń ṣe bí Haúsá ń bẹ̀.
Ó ń ṣe bí Haúsá ni, kò mú ṣe Kò mú ṣe Haúsá.
Kò mú ṣe sí wọn. Kò mú ṣe sí wọn.
Ìyàrá Fúlàní náà ní jẹ́.
Fúlàní ẹ̀ ló ń jẹ́. Tó bá dé Ọ̀yọ́, wàá bá wọn rẹpẹtẹ láwọn Fúlàní. Ìṣe wọn, àṣà wọn ni wọ́n ń ṣe, wọ́n yìí ṣe àṣà Ọ̀yọ́.
Wàláì bẹ́ẹ̀, wàláì wọ́n máa dáyàtọ̀. Wàláì.
Tí wọ́n bá fẹ́ yàwó, wọ́n nara wọn pọ̀ pa.
Bẹ́ẹ̀ni, wọ́n náà mọ́ lọ́wọ́ rẹ̀.
Dáadáa. Yorùbá wo ló lè dára ẹ̀ pọ̀ pa nítorí wọ́n fẹ́ fẹ́ obìnrin?
Láyé láyé ló kù ní.
Ẹ́ àfi kó gẹ kó gẹ fìlà, kó sì wẹ̀ síkí. Yorùbá nìyẹn. But Fúlàní pọ̀pá ni wọ́n fi nara wọn. Ẹni tó bá nara wọn, tó bá ṣe kíní, òun ló jẹ. So gbogbo àwọn kíní yìí wọn kò sí nínú kíní. Ẹni tí ó mọ̀ gbogbo kíní yẹn ni ó máa rò wípé yóò máa dà á papọ̀. So ìyẹn bẹ́ẹ̀. A máa ń sọ fún yín ọmọ Markaz wípé rábítà ẹ̀yin lẹ ní, yàtọ̀ sọ́mọ Ìlọrin o. Gbogbo Yorùbá yẹn wálẹ̀ tó fi dẹ́kọ̀ yìí, ẹ̀yin lẹ ní.
Ẹ gbọ́dọ̀ máa lọ bẹ̀. Kò sí nǹkan tó lè dá ń bẹ̀. Ó lọ bẹ́, ó lè bá wọn báwọn ṣe, ó lè bí wọ́n pé báwo lẹ ṣe ń pín. Àbí kó máa bèèrè pé kí náà ń ṣe. So bó ṣe rí nìyẹn.
Ayakumullah.
Ìbéèrè ẹ̀yẹn wípé kí ni rábítà lè ṣe lórí àwọn tí wọ́n ṣe rándanrandan lọ́nà Lajnatul Waizin. Rábítà ti wà registered nínú CAC. Tó bá lọ bẹ̀, ẹ ṣe òfin lọ́dọ̀ ara yín kan wá gbé lọ sí gbogbo House of Assemblies sí Ọ̀yọ́, Ògùn, Lagos, Ondo, Èkìtì, Ọ̀ṣun. Ẹ sọ níbẹ̀ yìí pé wáàsí o, nǹkan tá lè ṣe rè. Ní àwọn bá fẹ́ ṣe wáàsí, kó tí ó bá ti wà competent kó má ṣe. Dáyé ti dáyé fóònù nísìn, tó bá ti ní kíní tó kàn lọ ra dátà tó tán sójú fún rẹ̀, tí wọ́n bá gbé ẹ. So òfin tẹ́ lè ṣe nìyẹn. Àmọ́ ò sí bẹ́ẹ̀, ó dá sí, ó lè rí pé wọ́n ṣe dà. Bó ṣe rí nìyẹn.
Anakumullah.